Ìbàdàn, kí ni sóòrẹ́ sóǹsùọ̀ ní Ìbàdàn? Sóǹsùọ̀ ní ẹran kí la jẹ lánàá? Sóǹsùọ̀ ní nìbàdàn, ẹran síkìn ní nìbàdàn, kí la ìjókòó nìbàdàn, kùsìnsíà ní nìbàdàn. Ìbàdàn mẹ́sì ọ̀gá ọmọ àjẹrò sàn ọmọ àjẹgbín jẹ karahun. Ẹ̀yin ló máa fi karahun fọ́rí mu. Ìjà Ìbàdàn májà májà tó fi kára wájú lẹ́rú. Ó lè làwọn pè yín, ẹ má bínú ẹ̀yin Ìbàdàn o. Èmi rò bólè làwọn Ìbàdàn ní o, àfìgbà tí mo gbọ́ ìtàn yìí. Èmi rò bó àwọn Ìbàdàn máa ń gẹṣin lọ kó ilé onílé ni o. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà mọ̀ o, ẹ má parọ́, ẹ mọ̀. Bẹ́ẹ̀mi ò ṣe mọ̀ lẹ́yìn náà ò ṣe mọ̀. Àbí kí ni kán kíyàn pé Ìbàdàn ọmọ agẹṣin kólé? Èmi rò bó máa ń lọ gẹṣin jalè ni. Àbí ẹ̀yin mọ̀ tẹ́lẹ̀? Ẹ̀yin náà ò mọ̀. Ṣùgbọ́n nínú ṣó tẹ́ fẹ́ wò yìí, ẹ máa mọ ìtumọ̀ ọmọ agẹṣin kólé. Ilé ibo ni wọ́n kó? Ta ni wọ́n kó ilé ẹ̀? Kí ni wọ́n ṣe tó fi ń kó ilé? Irú ẹṣin wo ni wọ́n ń gùn tí wọ́n fi lọ ń kó ilé? Kí ló fà tí wọ́n fi ń gun ẹṣin kó inú kó ilé? Ẹ má yẹ kí n já yín sí, gbogbo ẹ̀ lẹ́ máa mọ̀. Adédè ọya òrì obìnrin náà afẹ́fẹ́. Àní Operation Take Back Yorùbá Land la wà, Operation Gbogbo mi fún mi. A máa gba ògo ilẹ̀ Yorùbá fún wa. Bẹ́ẹ̀, to my surprise, tó dẹ̀ máa surprise ẹ̀yin náà, ẹ pé mo lo ìborùn ẹ̀ torí àáfàá tàlọ́bà ni. Ó yà mí lẹ́nu pé àwọn àáfàá dáadáa tí wọ́n ṣe ìsìláàmù bí àwọn bàbá tí wá ṣe ṣe ìsìláàmù, wọ́n sì wà lórí ilẹ̀. Yes, mo ní àáfàá dáadáa. Ẹgbọ́n nǹkan tí mo sọ dáadáa, àáfàá dáadáa tí mo lè pàdé, tí mo lè ní sàlámù láì àlékún rámọ́tùláì, tó máa sọ fún mi pé wà á àlékún sàlámù rámọ́tùláì, not alekal Islam. Àwọn àáfàá, ó ti yé yín, orí Facebook, many of them, alekal Islam ní ọ̀rọ̀ wọn, Islam dọwọ́ wọn, tó bá ṣe wù wọ́n kí wọ́n ṣe. Àáfàá ló mú wa dé àwọn ìdí nǹkan ìṣẹ̀ṣe wa, and wọn ò wà discriminate. Èyí tó túmọ̀ pé Yorùbá nation tá à ń pariwo yìí, if you are a Muslim, you are allowed lórí ilẹ̀ Yorùbá ṣe ìsìlámù ẹ bó ṣe wù ẹ́, bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kí wákàtí 5 ẹ kó pé pérépéré, sáfúrì àti wítìrì fi sí. Tó o bá ní nọ́fílà òru yàn pẹ̀lú ẹ̀. Yorùbá nation ò mú ẹ lọ́wọ́ dání. Ohun tó o fẹ́ ṣe nìyẹn. That is your own opinion and you are free to choose. Tó bá yẹ pé Kìrìsìtẹ́nì ló fẹ́ ṣe nínú ilẹ̀ Yorùbá, ní Yorùbá nation tiwa yìí, pé Jésù tiẹ̀, tó bá ṣe tó àti tó bá ṣe mọ̀ ọ́ pè, jó sọlọ́run ẹ, pàtẹ́wọ́ fún Ọlọ́run ẹ. Tó bá pàtẹ́wọ́ ló mọ̀ fi yin Ọlọ́run ẹ. And if you want to be oníṣẹ̀ṣe, you are allowed. Ṣẹbọ, ṣètùtù, ṣoògùn, dira tó bá ṣe wùn ẹ́, dira ẹ. Ohun tó pè ẹ́ ló ń ṣe. Ìyẹn ò dí Yorùbá nation wa lọ́wọ́. Ó ò dẹ̀ fẹ́ ṣe nǹkan kan, ó fẹ́ dá dúró náà ni, dúró ẹ, bí a free thinker. Ẹnìkan ò ní mú ẹnìkan sí. Àfà, mo tún kí yín lẹ́ẹ̀kan sí, sàlámù láì àlékún rámọ́tòlá wa bàràkàtù. Ó máa sọta láìsí yín tẹ́ ẹ bá wo ṣó yìí, ohun tí àáfà yìí ṣe. Gbìyànjú kẹ́ ẹ wo dé end o. Ẹ o, a máa continue. Ẹ tẹ̀lé mi, ẹ já lọ sí ọmọ agẹṣinkólé, ọmọ agẹṣinkólé, ẹṣin tẹ́kọ̀, ẹ já lọ.
Ògìyàn. Báwo ni?
Láti Èjìgbò, Ògìyàn ló wà níbí.
Mo gbọ́ yín bàbá. Láti Èjìgbò.
Bẹ́ẹ̀ ni.
Ni Ògìyàn ti débì.
Ògìyàn ti débí.
Ṣé ẹ lè rántí ọdún àti ìgbà tí ó débí?
Ah.
Àbá tí bá Ògìyàn ṣe débí?
Gbogbo èèyàn bíi 7, 18, 17 century ló ti débí.
Ló ti dé ibí yìí tá a wà yìí.
Ó ti wà níbí.
Ó yé mi bàbá.
Ògìyàn yìí,
Yes sir.
Ilé Ifẹ̀ ló wà tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ká sì lọ sọ̀rọ̀ ilé àbí ká máa sọ.
Ẹ máa sọ lọ báyìí pẹ̀lú pé ibi Ògìyàn la wà yìí. Tá a bá tó wá ń sọ nulẹ̀, yóò tún mọ àmọ̀ fi rántí pé a ti sọ ń bì náà.
Ògìyàn yìí. Bàbá wa àgbà Akíjọlé Tó jẹ́ ọmọ bíbí Odùduwà lẹ́jìgbò ní Ifẹ̀, òun ló bí Ògìyàn yìí wá. Kí ló sì bí? Ìgbà tí Akínjọlé àtàkìn Òrùjà, ọmọ Ògìrì nìyàn ni wọ́n. Ògìrì nìyàn yìí, òun ló jẹ́ ọmọ bíbí Odùduwà. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, bàbá.
Ìgbà tí bàbá Akínjọlé yìí, bàbá Akin Òrùjà yìí, Akin Òrùjà gẹ́gẹ́ fúnra rẹ̀ yìí tọ́jú ọmọ Ògìrì nìyàn.
Ògìrì yẹn.
Akínjọlé ni wọ́n bílé, wọ́n jọ jẹ́ ọmọ Ògìrì nìyàn.
Ògìrì nìyẹn.
Akin Òrùjà wá lóun fẹ́ sẹ́rìn àjò, bàbá wa Akínjọlé lẹ́jìgbò ó wá tẹ̀lé. Ìkirè ilé ni Akin Òrùjà wá dúró sí.
Ní tiẹ̀.
Bàbá wa Akínjọlé náà wá tún ó dúró lọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ gbà náà. Ń bọ̀ wá pẹ́, bàbá Akínjọlé náà wá lóun wọ́n lọ tẹ̀lúdó. Ṣé ń gbọ́ mi?
Àwọn ò ní fẹ́
Ọmọ ìyá wọn ní wọ́n bá dé Ìkirè ilé Wọn náà wá náà fẹ́ lọ tẹ̀lúdó.
Ìkirè ilé.
Ńgbà fẹ́ tẹ̀lúdó yìí, wọ́n wá lọ́dà bó wá ni wọ́n bá gbé, wọ́n bá dáfá. Òmìnira sọ fún wa wípé ibi tí Akínjọlé ó lọ tẹ̀dó sí, ibẹ̀ ojú ọ̀nà léwu. Kó padà sí Ilé Ifẹ̀, kó lọ gbé òrìṣà ńlá. Tó bá ti gbé òrìṣà ńlá yìí, kó má sì dóòrùn ọ̀pá, kó dáàbò bò, kó gbé sí ibi tó bá secure, kó gbé sára, kó máa lọ. Nítorí ìlú tí ó lọ tẹ̀dó sí, gbogbo àgbàlá yóò ti mọ̀ pé ìlú kan ń jẹ́ ẹnìkan ń já Akínjọlé káàkiri àgbáyé. Ìlú tí ó lọ tẹ̀dó sí, ìlú Àgbìgbò ni. Àgbìgbò ní ń bẹ́ńbẹ́. Àgbìgbò tí wọ́n ń bẹ́ńbẹ́ yìí, gbogbo ohun tí ó kàn lójú ọ̀nà, nǹkan ewu ni. Àwọn ilẹ̀ ń bẹ lójú ọ̀nà, àwọn ẹranko abìjà ń bẹ lójú ọ̀nà. Àwọn tó bá ti lè gbé Ògìyàn sí ara, ọ̀nà ọmọ là. Wọ́n bá padà sí Ilé Ifẹ̀, lọ́ bá lọ gbé òrìṣà ńlá yìí. Òrìṣà ńlá ló kọ rẹ̀ báwọn.
Ní Ògìyàn yìí.
Ní Ògìyàn yìí. So pàtó wá lọ gbé, kò séwu tó fi dé ibi tó fẹ́ tẹ̀dó sí.
Tẹ̀dó sí.
Ó wá lọ tẹ̀dó síbẹ̀ nílùú àgbò tá a wí. Òun náà ni a fi máa fi mo ni a fi máa wá rántí pé a máa ṣe ọdún Ògìyàn yìí.
ọdún Ògìyàn.
Ògìyàn yìí ní ẹfun ni a máa fi kojú, aṣọ funfun ní sì máa wọ̀, omi ìdájí ní sì máa mu tó bá tòrò, kì í sì mẹ́mu. Láfi máa kì wá ní ọmọ àtìdíjẹ̀gbín, ọmọ adájọ́ narẹ́.
Ọmọ àtìdíjẹ̀gbín, ọmọ adájọ́ náà rẹ̀.
Òwúlẹ̀ wúwo. Èjìgbò, ara àwọn oríkì wa nù. Ìgbà tí ẹ tó wá jọ mọ Akínjọlé yìí, òun náà là ń pè ní Látòsà tẹ́ rí òun. Ìtàn ní ọ̀dùn kálukú ọmọ rẹ̀ ń sọ̀tàn bálabàla. Látòsà òun ni ẹnì tó bí Látòsà yìí, bàbá Akínjọlé ló bí Àkàsí, Àkàsí ló wá bí Látòsà tó di nǹkan kalẹ̀ yìí.
Kalẹ̀.
Sọ́gbà tó bá wá yá, wọn à ń fi kinní yìí, Ògìyàn yìí rántí pé má gbàgbé
bó ṣe bẹ̀rẹ̀, Ó ti ṣẹ̀ wá.
ibi ó ti ṣẹ̀ o. Tó pé ti wá lẹ́ka. Ìyá àkọ́bí Lágelú lóbìnrin ni. Gbà rí wípé ọ̀sẹ̀ 2 ilé ń mójútó, bàbá Akínjọlé ló wá rò pé ọ̀sẹ̀ 2 tẹ́ ń mójútó òun, ilé ìyá rẹ̀ tí bàbá rẹ̀ òun ni Ògìyàn máa rántí ilé Ògìyàn ní tiẹ̀ o. Ẹjọ́ bá sì lò Ògìyàn yóò jẹ́ ọmọ ọba, ọmọ ọba de bí mo ṣe dúró yìí, ọmọ ọba Èjìgbò.
Èjìgbò.
La fi máa pé, la fi wá pé Ògìyàn yìí, ibẹ̀ ló yẹ kí a ti bẹ̀rẹ̀.
A ti bẹ̀rẹ̀.
Ẹ já máa lọ.
Ẹ ṣeun bàbá.
Ní abọ́ rẹ̀ Ògún ẹlú ńgbà náà.
Ilé tá a tó.
Ilé yìí, àwọn ní abọ́ rẹ̀ ńgbà náà. So wọ́n bọ Ògìyàn yìí, wọ́n wà ní ìṣáàjì Ògìyàn tá a kó ń bẹ́ yìí, wọ́n bọ.
Lákúrò bẹ́ẹ̀.
Tó bá kó ń bẹ́ tán, ibí yìí nílé eégún, gbogbo ẹ ti dàbí nǹkan náà ni. Ilé eégún rè.
Báwa àgbà Látòósà, ilé eégún wa rèé. Àyè tẹ̀ ń wò yìí, àyè ilé eégún rèé. Tẹ́ bá ti wá bọ eégún tán, eégún tí wọ́n lẹ́ka, eégún tí wọ́n wè láwà sórí yóò sì mọ́pa lọ. Tábàlì ládàrúkọ eégún torí gbólétí gbólétí.
Ó lẹ́ka.
Ó lẹ́ka. Tó bá ti bọ gún ẹ tí eégún yẹn, wọ́n wé láwà ní yóò sì ní ọ̀pá lọ́wọ́. Tí wọ́n bá ti bọ Ògìyàn, tí wọ́n bọ eégún tán, bàbá ti gbọ́ mi?
Ó yé mi, bàbá.
Bàbá tá à ń pè ní amógbó yìí ń ló wà ní ìṣáàjì ẹ̀. Nígbà tí wọ́n bá bọ àwọn nǹkan yìí tán, wọ́n wà gbéra, á wà lọ bí tí Ọya wà ní ìsìn.
Ìtọ́ ya wà.
Nígbà tá a bá bọ eégún tán, wọ́n wà lọ bọ Ọya. Tí wọ́n bá ti wá bọ Ọya yìí tán, lọ́wọ́ á ku Ògún. Ògún wọn wà bẹ́ẹ̀rì nǹkan sí kan yìí, ojú ogun wọn wà yá. Ẹ já lọ. Ẹ gbàgbé.
Rárá, ibi eégún ilé eégún níbi àti kúrò lọ́dọ̀ Ògìyàn.
Àti kúrò lọ́dọ̀ Ògìyàn.
Wọ́n bá ti wá ibi wọn wà kọ́ tún tẹ̀ sí.
Ayò.
Tí wọ́n bá ti wá ṣe eégún tán, ó di ti Ọya.
Ọwọ́ àdì ti Ọya. Gbogbo ẹ ti ó ti dùn náà ní òfin lójútùú mọ́.
Mo ní ìbéèrè lórí eégún yẹn.
Ẹ sọ.
Ẹni wọ́n wọ̀ láwàní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì mú ọ̀pá dání.
Wọ́n pe eégún ní jọ̀ǹbọ̀lọ̀.
Jọ̀ǹbọ̀lọ̀.
Eégún bàbá wa nù.
Jọ̀ǹbọ̀lọ̀.
Eégún Látòósà nu, eégún rẹ̀ nu ní jọ̀ǹbọ̀lọ̀ bí ni wọ́n gbọ́dọ̀ bọ́ bá tí àsìkò eégún wọn ó fún ní ọ̀pá bí tiẹ̀ ṣe rí nù. Sọ̀rọ̀ mi ti yé yín? Gbogbo bíi pátá òun ló níbẹ̀ kó tó lọ tẹ̀dó sí òkè ààrẹ. Ọ̀rọ̀ kan tá a bá ń sọ̀rọ̀ lọ.
Lọ́nulẹ̀ yé mi.
Sọ̀rọ̀ mi ti yé?
Ó yé.
Ó nídìí tó fi gba ò tó fi dókè ààrẹ o. Ṣùgbọ́n inú àwọn ọmọ tó bí, inú àwa tó jẹ́ ọmọ bàbá bàbá tí wọ́n bí, abala kan ló mú ilé bàbá rẹ̀ lọ́wọ́ ń bí. Ó là wá ń rí àwọn ẹlẹgẹdẹ ń bẹ ní òkè ààrẹ lọ́hùn, dí oko ààrẹ lọ́hùn. Bó ti rí nù.
Ó ti yé.
Wọ́n máa wọ́ wa ni gbogbo kò sílẹ̀ kankan bíbá ń gbà náà o. Gbogbo ẹ̀sìn ọ̀nà rẹ̀rẹ̀rẹ̀ ni táwọn èèyàn máa wọ́ bọ́ yìí. Ibi là ń pè ní òkè ìdán.
Òkè Ìdán.
Òkè Ìdán là ń pè bí. Ibi là ń pè ní òkè ìdán. Tí wọ́n bá bọ gbogbo àwọn Ògún Ìbàdàn tán, tóníkàlùkù ń fi ajá bọ̀ Ògún Ìbàdàn, tí wọ́n bá fẹ́ bọ Ògún tàrí Látòósà ní odidi èèyàn wọn ò fi bọ láyé ìgbà náà.
Láyé ìgbà náà.
Ìdán kan bẹ ní ìtí wọ́n máa bẹ́ orí sí láyé ìgbà ni. Ọ̀dà ibi yẹn ti máa dáró, wọ́n máa dáró ń bí. Ṣé ń gbọ́ mi?
Ó yé mi.
Ìgbẹ́jọ́ wá rèé o. Ìgbẹ́jọ́ ni bí, ìgbẹ́jọ́ ni bí. Ṣé kámẹ́rà yín gbé ọmọ tó ń sọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ọmọ tó ń fọṣọ wọn. Ṣé kámẹ́rà yín gbé?
Ẹ ó gbé, ó gbé, ó gbé.
Àwọn bàbá wa táwọn náà jẹ mágàjì ní ilé yìí, wọ́n lé fún bàbá. Ọmọ ọmọ wọn ní ìfọṣọ yìí.
Ọmọ ọmọ.
Táwọn pè ní Alimadu Sadiya. Ẹni tó bí òun, ìyá wa Wùláìmọ́ọ̀tù. Bàbá wa mágàjì, àwọn náà ń jẹ́ Jimadi o. So sáré wọn bẹ́ẹ̀, sáré wọn bẹ́ẹ̀. Bí ẹ bá ṣe dáadáa kéèyàn sọ. Ibi ìbáyìí ni ìgbẹ́jọ́. Ìgbẹ́jọ́ yìí ní Ìbàdàn, Ìbàdàn land. Ṣe gẹ́tì ẹ̀?
Bẹ́ẹ̀ni, first ìgbẹ́jọ́ ní Ìbàdàn land. Bẹ́ẹ̀ni.
Ìgbẹ́jọ́ yìí, gbogbo tí ń bẹ ń Bàdàn pátá, Ìbàdàn lápapọ̀, ìgbẹ́jọ́ yìí ni wọ́n ti máa dájọ́. Wọ́n wá ń dájọ́ ń bí yìí nígbà tó di pé lù wá ń fẹ̀ sí i, wọ́n tún wá ṣètò káà mí inú tó máa lọ gbé Ìgbẹ́jọ́ kalẹ̀.
ìgbẹ́jọ́ kalẹ̀.
Wọ́n wá sọ bí the court of appeal. Ẹjọ́ tí wọ́n bá ti wá dá gbogbo ìgbẹ́jọ́ yòókù, bó ti bá rí pẹ́jọ́ wọn tẹ́ ń lọ́rùn, ìbí ni wọ́n wà mú bí wa.
Ẹjọ́ wá.
Ìgbẹ́jọ́ yìí náà la sídìí lọ, òun náà ni ó wà lókè ààrẹ. Ìgbẹ́jọ́ yìí, òun náà la sídìí ẹ̀ lọ sí òkè ààrẹ òun. Òkè ààrẹ lọ́wọ́ dúró fún pé judiciary court ńbàdàn yìí, òun ní number one. Ẹgbẹ́ àsìkò ní ibi báyìí. So ní agbọn òkè rẹ̀ yìí, lágbo òkè ìgbẹ́jọ́ yìí, ibẹ̀ ni ilé awo wà.
Ilé awo.
Ilé awo. Wọ́n bá pa bá sílẹ̀kùn àbárí ibẹ̀ ní wà. Àfáà yìí òun ló jẹ mọ́gàjì nìsín, Prof Ẹ̀jìnà Prof Sábìtì Ọlágòkè. Bàbá ààyè gbogbo ọ̀dọ́ wọn bẹ̀ jáde nísìn, àgbàlẹ̀ wọn bẹ̀ lọ. So ilé awo ní ẹgbẹ́ tó wà tọ́pọ̀ gbẹ́ ti ilé awo níbẹ̀. Ilé awo yìí, gbogbo àwọn nǹkan àṣẹ̀ǹbáyé táwọn àgbà ní máa ṣe, ibẹ̀ ni wọ́n ti máa ṣe.
Bẹ́ẹ̀ ni tí wọ́n ṣe.
Bàbá tí mo náwó ẹ̀ sí yíhun ìní àfi ń pè ní wọ́n bá pè ní amógbò, wọ́n tún pè ní ọ̀mẹ́tù. Ṣé ń gbọ́ mi?
Ó ń gbọ́ yín, bàbá.
Tí wọ́n bá lọ ojú ogun, ogun yòówù tí wọ́n bá rí kí wọ́n lọ, bí ẹ̀tù bá tán lọ́hùn, bàbá yóò wọlé awo wá. Tó bá ti lè, tó bá fẹ́ jáde, tó bá ń ti ọ̀hún yẹn bọ̀, ilé awo ni ó dé sí, torí kò ní rìn wá. Tí bá wá Fẹ́ mú ẹ̀tù, ilé awo náà ni ó ti fi ẹ̀gbẹ́ nalẹ̀ tí ó ti lọ bá wọn lójú ogun lọ́hùn pẹ̀lú ẹ̀tù tó mú lọ́wọ́.
Ọjọ́ fẹ́ wá.
Nígbà tá ń béèrè pé ó ṣe lè rí bẹ́ẹ̀, nígbà kan wá ké sí awọ ní ọ̀dà ní tí ó jì ò rí bẹ́ẹ̀ rè. Wọ́n ní kẹ́nìkan lọ dúró bí ilé kẹwàá, kẹ́nìkan sì dúró rú bí wọ́n wá mú igbá, wọ́n wá fi ewé kan sí inú, wọ́n wá dè mọ́lẹ̀, wọ́n wá òdì kejì lọ́hùn yẹn, wọ́n wá dé òfurufú gbá mọ́lẹ̀. Wọ́n wá rọra náà, ẹ̀yọ́ ọmọ ẹ̀ ọ̀ya ẹgbá igbá yìí lórí. Ńgbà tí wọ́n gbà pa báyìí, àbá ń bẹ̀ mọ́ ọ̀hún láti lọ rèé mú.
Ọlọ́run.
Wọ́n ní bó ti jẹ́ tí wọ́n fi máa pé tí wọ́n bá ti pé kọ́ lọ mẹ́tò àlójú ogun tẹ́jọ́ yè méjì nu ọ̀mọ́gbò.
Àmógbó.
Ọ̀mẹ́tù.
Ọ̀mẹ́tù.
Amógbó tá à ń pè ní ògbó ni wípé kí ni tí wọ́n máa fi ń wọ ajá sídìí ògún, òun ni ó mú tí ó wọ̀ wá.
Àmógbò.
Òun á yọ tí ó mú wá.
Ọ̀mẹ́tù.
Yóò sì tún máa tún mú ọ̀mẹ́tù wá.
Ẹ̀tù.
Ibi tó kó ńlá wà lọ́hùn, òun lọ́ lọ dúró láàlà Ògúnmọ́lá, torí Ògúnmọ́lá jagunjagun tó ṣe ni.
Ológun kẹ̀ríkẹ̀rí.
Ṣùgbọ́n tí ọba bàbá jagunjagun tí ọba dúró ń bẹ̀, ó lè fẹ́ wọnú ilẹ̀ àrẹ aláṣà lẹ́bi tó kọ́ lọ dúró ń bẹ̀. Bàbá náà wọ́n lágbára wípé bàbá tí mo fi lé rẹ̀ hàn yín o.
Àmógbò.
Jẹnu. Táà tí fọkàn sí bá ṣe bá bọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kíákíá bá ní ọ̀yà mi gbogbo bíi ní ara
Ilé awo.
Náà níbẹ̀. Ó yẹ ká gbà kí n fi ilé bàbá Sábìtù hàn yín bá ti lè sọ tẹnìkan kó dàbí. Mo ní kẹ́kọ̀ọ́ mọ́gàjì lára ibi tó wà bẹ́ẹ̀.
Mọ́gàjí Ògún Ẹ̀lú.
Mọ́gàjì Ògún
Ààrẹ Aláṣà dynasty.
Bàbá mi àgbà tó ń jẹ́ ọmọ Ògún Ẹ̀lú tó jẹ́ tá à ń pè ní Ògúntádé.
Ògúntádé.
Ńlò òun ló bí bàbá mi àgbà Ọlágòkè. Ọlágòkè ló wá bí mọ́gàjì. Bàbá mi Ògúntádé náà ti jẹ́ mọ́gàjì gbàtọ́ wà lókè àrẹ wọ́n wá bẹ́ẹ̀ gbé ní àwọn wà lókè torí ìtọ́rọ̀ bá kan presently gbogbo ẹ̀sìn tó ń tuntun sí ìlànà ká máa fi hàn ara wa.
Tuntun.
So kọ́lọ́ jẹ́ ní mọ́gàjì gbogbo kó sáà lọ́wọ́ adílẹ̀ lọ́wọ́. So àyè mọ́gàjì wa tó ní ibẹ̀. Àwọn àrẹ aláṣà ilé ọlọ́ya rèé o. Bàbá wa àgbà Fákúnlé, àwọn ní wà ní ìṣáàjì ọya. Wọ́n sì ní ẹṣin tí wọ́n ń gùn tí wọ́n bá ń lo ojú ogun. Ilé ọlọ́ya.
Bàbá, ó kú pẹ́ láàyè rẹ̀. A wà ní gbogbo ẹ̀mí.
Ọ̀ya, ẹ continue bàbá.
Ẹ bọ́ sáré díẹ̀.
Ẹ continue bàbá.
Ibi báyìí ni bàbá Alátòsà gangan ibi tó fi ṣe ààfin gbígbé ní, ibi tó fi ṣe ààfin gbígbé lélẹ́yìí. Tẹ́ wọ́n wá ti wá bo àwọn tá a lọ wò yẹn tán, tí wọ́n bá ti fẹ́ tójú ogun bá ti yá, tí wọ́n bá bọ̀ tán lójú ogun ó tó yá, wọ́n á gba inú ìgbẹ́jọ́ yìí, wọ́n gbà bọ́ sí ààfin ibi tí wọ́n ń gbé yìí. Tí wọ́n bá ti wá bọ́ bí ìtàn ibi tá a ti jókòó lókè o, àyè àwọn ẹṣin wọn nu, ẹ wá já ibi tí wọ́n gbà gòkè ni.
Tàbí ẹ pè ní agẹ̀sìnkólé, ibi èsì ìsàgẹ̀sìnkólé àbí òtí yẹn nísìn, àwọn ẹṣin forí gbá ojú ọ̀nà àbí tí mo sọ yìí nísìn.
Oyè.
Ojú ọ̀nà tá à ń gbà
Àwọn ọmọ kéékèèké mi sọ pé wá gbẹ̀sìn kólé náà fi ń pè ní agẹ̀sìnkólé.
Ojú ọ̀nà tá à ń gbà lọ yìí, ẹ rọra ẹ má pàdé ṣiṣẹ́ o.
Sóòkùn díẹ̀.
Step yìí la gùn.
Step ni wọ́n gùn jáde sókè báyìí. Gbogbo àwọn ilé ìkòsí ilé ìbẹ́ ńgbà náà, tí wọ́n bá ti gòkè jáde báyìí, ilé ẹ̀sìn wọn bọ̀ sí ní ilé ẹ̀sìn wọn bọ̀ sí. So gbogbo eléyìí ibi tí wọ́n kó ẹ̀sìn wọn sí, tí wọ́n bá ti wá mú ẹ̀sìn ògùn ojú ogun ya. Ṣé ẹ wá rí agẹṣin kólé tí wọ́n máa ń wí wípé agẹṣin kólé, agẹṣin kólé, ẹ máa bọ́ ń ta yìí.
Ọ̀nà tá a gbà kọ́ ìjẹ́jọ́ yìí.
Ọ̀nà tá a gbà kọ́ ìgbẹ́jọ́ yìí nítòdí òní ní kò rí báyìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń gbà agẹṣin kólé yẹn. Ṣé ẹ rí gbogbo bíi ọlọ́ọ̀ta straight ni ọ wá ní àwọn áàkì áàkì lókè. Tẹ́ bá ti wá ń bọ̀ láti ojú ogun, ohun tá à ń gbà bọ̀ lẹ́ẹ̀kan o, wọ́n tó máa lọ ojú ogun, kálukú ọ̀dà ẹṣin rẹ̀ dúró ń bẹ̀. Àwọn ẹṣin mẹ́rin péré ni wọ́n wàá wọlé. Àwọn ni wọ́n jẹ ẹṣin àwọn tó máa gùn yòókù, ṣùgbọ́n ẹṣin yòókù lọ́wọ́ àgbàbẹ̀ ń wọlé. Wọ́n pé Ìbàdàn máa gẹṣin kó lé, ẹṣin wọn wàá gùn kó sínú ilé, ẹṣin wọn fi lọ láǹdì sí ibi tá a wà. Ìtumọ̀ kéde pé ń gẹṣin kó lé tí ń jalè o. Ńgbà kálukú bá rọ pé àwọn Ìbàdàn, àwọn Ìbàdàn lójú ojú Ìbàdàn gangan ibi tá a wà yìí, wọ́n wàá gun ẹṣin, ẹṣin wọ́n wàá gùn tí wọ́n fi kó sí inú ilé.
Tábí ń pè lágẹ̀ẹ́sì.
Wọ́n fẹ́ pè ní agẹṣin kó lé.
Ó ní mo sọ Ògúndùgbà nígbà tá a jọ ń ṣe.
Ibi tí wọ́n ń gun ẹṣin wọ̀. Ibi tí wọ́n ń gun ẹṣin wọ̀ gangan gan níbi tá a ti dúró.
Ẹ káàbọ̀, ẹ̀yin tèmi, welcome back. Ṣe bẹ́ẹ̀ ti rí láti Ògìyán, bí Ògìyán ṣe lọ sí Èjìgbò. Ẹ káàbọ̀, ẹ̀yin tèmi. Now you can see clearly bí Ògìyán ṣe lọ sí Èjìgbò. Ẹ káàbọ̀, ẹ̀yin tèmi. Ẹ gbádùn àbẹ́ ẹ gbádùn ẹ̀? Ṣe bẹ́ẹ̀ ti rí bí Ògìyán ṣe lọ sí Ògìyán látẹ̀jìgbò, lògìyán lọ sí Ìbàdàn. Ẹ káàbọ̀, ẹ̀yin tèmi. Now we can all see. Ṣe bẹ́ẹ̀ ti rí láti Èjìgbò bí Ògìyán ṣe lọ sí Ìbàdàn. Ẹ rí bí wọ́n ṣe dán Ààrẹ Látòòṣà wò. Ṣe bẹ́ẹ̀ rí bí àwọn bàbá wa ṣe ń jẹ oyè ọmọ amú ẹ̀tù, ọmọ amúgbá, ọmọ amáwo. Ṣe bẹ́ẹ̀ rí àáfàá yóò discriminate ló jẹ́ kí ṣòó yìí yá. Wọ́n jẹ́wọ́ fún wa wípé ọmọ Yorùbá ni àwọn. Wọ́n sọ àwọn ìtàn bẹ́ẹ̀ tí báwo ni ò bá ṣe rí láàárín èmi àti yín. Nọ́mbà àwọn ẹ kọ́kọ́ applaud mi náà, ẹ pàtẹ́wọ́ fún mi. Iṣẹ́ là ń ṣe. Ẹ máa bá wa kọ sí comment section. Kú iṣẹ́ máa ń jẹ́ kó rí iṣẹ́ yá ni. Àwọn ọmọ tí wọ́n lọ yẹn náà, wọn ò lọ lásán. Tẹ bá bá wa kọ sí comment section, tó bá rìn táwọn èèyàn bá rí, wọ́n máa pè wá pé Yorùbá Wuyì o, ẹ wá gba ìtàn báyìí tèmi àti yín ò mọ̀. Àbí ẹ fẹ́ Operation Get Back Yorùbá Land ni? Operation ẹgbàlẹ̀ wa fún wa, ẹ bá wa gba ògo ilẹ̀ Yorùbá padà. Ẹ wà rẹ Látòṣà, ẹ wà àwọn tí wọ́n dárúkọ yẹn, bí wọ́n ṣe ń wọlé tí wọ́n lọ mẹ́tù wọ́n lọ. Ah, kábíyèsí ẹ Ọlọ́run o. Ẹ pọ́n bàbá wa ní nǹkan ogún ọ̀fẹ́ tó máa ní wọ́n ṣe fáwọn èèyàn sìn, wọ́n máa lọ máa fi jalè ni. Làwọn bàbá yẹn ṣe ṣògùn ọ̀fẹ́ mọ́ fún àwọn èèyàn. Abẹ̀rẹ̀ débẹ̀, wọ́n ló lè nànà fi ń jà. Ṣé ẹ̀ ń ráyè wa lóde báyìí? Bet ibi tí mò ń bọ̀ ni pé ẹ̀yin àgbààgbà wa ńlẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ wà ní ìjọba, báwo ni ò bá ṣe rí? Ẹ wo ilé yẹn, tí wọ́n bá lè renovate ilé yẹn, àwọn tí bàbá wọn jagun, àwọn ìyá wa tó wà nínú ilé yẹn, ilé yẹn sìn, tó bá renovate, kó máa wọn kọ̀ọ̀kan kó sọ bẹ́ẹ̀ ní museum, káwọn òyìnbó máa wá pẹ̀lú security wà nílùú, kó máa wá wo ilẹ̀, kó máa wá wo àwọn bàbá wa Látòṣà, kó máa ta gbogbo àwọn òrìṣà wa fún wọn, kó máa wá ọmọ máa wá fọwọ́ wo ni. Anytime tó bá ní láti lọ wo nǹkan, ọ̀dọ̀ wa náà máa wá. Ṣé yẹn ò ní generate owó fún wa náà? Mò ń béèrè ni. Ẹ wo ilé yẹn, káwọn báyẹn tó múlẹ̀ kó tó ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹbẹ́ ti pé Ìbàdàn kì í ṣolè. Ìbàdàn májà májà tó fi kára wájú lẹ́rú. Ìbàdàn ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá, olókòtó kẹ̀ríkẹ̀rí lójú ogun. Ẹ̀yin lọ máa gbọ́ sásá má sá, ẹ̀yin tún lọ máa gbọ́ yàyà máa yà. Ìbàdàn, Ìbàdàn tí ìbáni ṣọ̀rá ìkógun já ni. Tó yẹ kí agboolé yẹn kó rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ́ bá wá jẹ́ olówó ní ilẹ̀ Yorùbá, ẹ dìde. Irú agboolé yẹn, ẹ dìde ságboolé yẹn, ẹ lè bá wa renovate ẹ̀.
Àwọn nǹkan tó wà ń bẹ̀, a ní kí wọ́n ta o. Èyí tí ò bá ṣe é gbé síta, kó má gbé síta. Irú step yẹn tó máa ń gùn yẹn, kó bá wa modernize ẹ̀. Bó jẹ́ solar light tó máa wà nínú ilé yẹn 24 hours, táwọn yẹn bá wà wò, solar light ti wà ń bẹ̀. Bí wọ́n ṣe ń lọ, bí wọ́n ṣe ń gun ẹṣin kó sí inú ilé. Ìbàdàn, ọmọ agẹṣin kó sí inú ilé ni, kì í ṣe ọmọ agẹṣin jalè. Tó ti clear báyìí? Wọ́n ń gẹṣin kó sínú ilé ni. Bí àwọn ẹṣin ṣe ń forí gbá ògiri, bóyá forí gbá òkè yẹn, gbogbo òkè yẹn ló yẹ kó máa ṣò fún wa. Àwọn ìyá yẹn ló yẹ kó máa sọ pé, ah, ká ní àwọn tó máa sọ ìtàn táwọn èèyàn máa wò ó. Ẹ wo owó Olúmọ Rock, wọ́n try níbẹ̀, but a fẹ́ àwọn tó máa tó fẹ́ kó máa ṣe nǹkan tó máa tún jọ mọ́ ti Olúmọ Rock yẹn tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin àgbààgbà wa, kí lẹ̀ ń wò? Ṣé ẹ máa ṣe? Ẹ̀yin olówó wa, kí lẹ̀ ń wò? Ṣé ẹ máa ṣe? Àwọn nǹkan tẹ̀yin bá tún wá wò pé ó yẹ káwọn bàbá wa ṣe tí Yorùbá Wuyì ò rántí dárúkọ àbí tí ò rántí sọ, ẹ bá wa kọ sí comment section. Àbí ṣe kí ilẹ̀ Yorùbá wà báyìí? Operation Take Back Yorùbá Land la wà. Operation gbalẹ̀ wa fún wa, gba ògo wa fún wa. We are ready to gbalẹ̀ wa fún wa. Ìbàdàn Mẹ́sì ọ̀gọ̀, ẹ bá wa máa upload àwọn tó bá ń ṣiṣẹ́ o ní comment section. Ẹ bá wa kí wọn. Ẹ kú iṣẹ́ ló jẹ́ kó rí iṣẹ́ yà. Ẹ upload èmi náà, èmi náà ṣiṣẹ́. Ṣé mi ò máa ṣiṣẹ́ ni? Kí tó gbé àwọn ọlọ́mọ dìde kó tó jáde, kébì náà tó tún wá wá kí tó ṣe pé èmi náà ń ṣiṣẹ́, kí mi o. Ẹ bá mi ra aṣọ òkè, ẹ patronize mi o. Ẹ dákẹ́, aṣọ òkè ni, ẹ bá mi ra aṣọ òkè. Sample orí ṣe pé aṣọ òkè wá ti fẹ́ẹ̀ tán. Ẹ bá wa ra aṣọ òkè, ẹ bá wa ra fìlà. A ní fìlà aláwọn aṣọ òkè oríṣiríṣi. Tẹ́ ẹ bá ní party, ẹ pè mí sí party tìyàwó tí ọkọ, mo lè dress ẹ fún yín. Bẹ́ẹ̀ ni, àtìyàwó àtọkọ, ẹ ra aṣọ òkè lọ́wọ́ mi, má ṣe fún yín, á dress ẹ fún yín. Tẹ́ bá fẹ́ ìlẹ̀kẹ̀, iyùn, gbogbo ẹ̀, ẹ pè mí. I can dress your bride, I can make your day a good day, trust me. Tẹ́ fẹ́ àdìrẹ, àǹkárá, gbogbo ẹ̀ náà ni mo ní. Please contact Ọmọge Wuyì lórí ìkànnì wa. Tẹ́ bá ti bá wa download Tap Tap Send, TapTapSend. Ẹ bá wa download Tap Tap Send, ó lè máa fi send owó láti Nàìjíríà, láti òkè òkun lọ sí Nàìjíríà. À ń ṣe yẹn náà. Ẹ lo promo code Abiola TTS, ABIOLA TTS. Abiola lórúkọ mi, Abiola TTS. Ẹ promote brand mi, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ bá ń dòwò pọ̀. Tẹ́ bá dẹ̀ ní owó tẹ́ fẹ́ gbé fún wa, tẹ́ bá dẹ̀ ní polówó ọjà tẹ́ fẹ́ gbé fún mi, please let me know. Yorùbáwùyí, agúnmọ̀ òwò la wà. Àwa ò ní bá yín ṣòwò kẹ́ pàdánù. Àṣẹ Elédùmarè ni, àṣẹ Ọlọ́run Ọba ni, àṣẹ pé gbogbo tó bá fẹ́ ṣe, àwa máa ń fi òótọ́ ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ jẹ́ olóòótọ́ pẹ̀lú wa o, torí a máa ṣe findings wa ká tó bá yín polówó ọjà. Bẹ́ẹ̀ ni, Yorùbáwùyí, ẹ fẹ́ sọ sókè yẹ, ẹ sọ sókè kiri yín. Ẹ jẹ́ tẹ love and like button yín, ẹ bá wa thumb up, subscribe button yín, kẹtẹ notification bell yín. Yorùbáwùyí lèmi ń jẹ́, Yorùbáwùyí lórúkọ mi. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, iye olóyè tí ò pé méjì, Àbẹ̀ní ọmọ ò ṣe é pààrọ̀. Ẹ tó máa pààrọ̀ Àbẹ̀ní, ó máa déwájú ìjọba o. Èmi ò ṣe é pààrọ̀. Bẹ́ẹ̀ ni, Operation Get Back Yorùbá Land. Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn òjìjà o, ẹ̀sìn òfàjà. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí bàbá wa. Ẹ bá mi kí bàbá wa yẹn, àáfàá yẹn, ní comment section. God bless you. Do you enjoy it? Tẹ́ bá enjoy it, ẹ bá wa subscribe, kẹtẹ thumb up, love and like button. See you on the next show. Bye bye.